Ẹ mọ̀tò kún fẹ́ sòfò fún yín o. Ẹ wò ó sí ọ̀gbọ́n, ẹni tó bá kọ́kọ́ dìde ń bì ní ọ̀tẹ̀ lókun yẹn ni o. Mi náà gbọ́, mi náà gbọ́, wo ẹ dẹ́ wò, ẹ tó bá kọ́ dìde nù yín, ẹ dìde, ẹ dìde, ẹ yẹ dìde. Wá wá wá, ẹ̀mí mímọ́. Wá wá wá, ọ̀làkọ̀là.
Allahu Akbar. Ẹ afáàbù sọ́rí o. Ẹ níbi táwa wà báyìí, bàbá ń lọlé, bàbá ń sọ fún Alhaji Ẹlẹ́hà, bàbá ń sọ fún pé òde tá a wà yìí á gbà wá ní ọ̀sẹ̀ 2 gbáko.
Ọ̀rẹ́ mi sábẹ́ mi ò ní kan mọ́lé gbọ́n látòkò mi.
Ẹ àdúrà tí mo fẹ́ ṣe, àdúrà tó nípọn ni, wàá sábà ń sáré lọ.
Ẹ̀yin náà lẹni ká máa sọ bùkún yín, ẹ̀gbọ́n tán wíńtì àgbàlẹ̀ yín, ẹ̀yin lẹ́kọ́ mẹ́nu kó à ń gbé ta bá ti dìde ká máa sọ bùjókòó, ẹ̀jẹ̀ mi ó sọ bùjókòó yẹn ń so.
Afáàbù sọ́rí o. Ṣé bẹ́ẹ̀ mi ni mo kọ́ ẹ ní kéwú ní ayé anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, tí anabi wa Muhammad tó bá ń lọ síbi kan, àwọn sábẹ́ rẹ̀ máa lọ níwájú, ó máa wá bá wọn níbẹ̀ ni. Ìwọ lọ kó lọ sọ fún alájà ẹlẹ́hà nínú nankali tẹ̀mí fún ẹ, nankali kan wà tí mi tí ì parí ẹ̀ fún ẹ, tó o bá wá ṣiṣẹ́ fún mi, inshallah òní náà ni màá ṣe kíni, màá yọ̀ǹda yòókù fún ọ.
Ẹ àfa mi, ẹ̀yin náà lẹ pé ẹ wàlẹ̀ àṣírí ni àti wà ń rọ̀lẹ́ ayé àti láyé ànábì mọ́, ẹ fà ànábì ilẹ̀ o, ẹ fi ilẹ̀ sáàyè rẹ, òun ti lọ tiẹ̀, ó ti lo ìgbésí ayé tí a là ń lò yìí, ẹ̀yẹ́ ń tó àgbà níyín, èmi ò sọ bùjókòó yín, gbogbo àwọn nǹkan tó kù ń bá yín tó.
Ẹ àfa àbùsọ̀rí o, wálé Áfíríkà wa lọ, Ọlọ́run sọ pé ìrọ̀lẹ́ ayé yìí la wà, ìyẹn mọ̀tá bá ti wà nírọ̀lẹ́ ayé, àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ ó máa máa ṣẹlẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, inú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu, inú nǹkan tí yóò ti ṣẹlẹ̀ náà ni káfa àrùn ọmọ kéwẹ́ kó lọ sí kíni, kó lọ tẹ́lẹ̀ níbì kan. Dákun torí Ọlọ́run, torí ànábì wa Muhammad. Ọmọ tó ṣẹlẹ̀ tó bá wá délé, alukurani yìí wàá bá mi gbé fún.
Bàbá, àní ẹ̀fẹ̀ yìí lẹ́nu.
Kurani mọ̀ ni.
Wọ́n ibi ẹ̀fẹ̀ lẹ̀ ń bò lẹ́ ti ń ṣe báyìí, ẹ̀yin náà lẹ kọ́ mi, ẹgbẹ́ àmàmọ́ ẹni Kùránì ò gọ̀ ká mọ́ gọ̀, ẹ̀yin lẹ kọ́ mi, bò lẹ ẹ dìde, ẹ̀yin ẹ lọ sọ́hun, ẹ ti bí kìíní, ẹ ti bí kejì, ẹ ti bí mẹ́ta, ẹ̀yin ìbí kankan débi tí níyàwó ńlé, ẹ bò lẹ ti ń ṣe báyìí, wọ́n tẹ̀yìn yín ṣe.
Ẹ jẹ́ mọ́ wa, ẹ má bínú o, ẹ má ṣèyọnu o, àdúrà tá a fẹ́ ṣe lọ́jọ́ tèmi, àdúrà tó lágbára púpọ̀ ni.
Yẹlẹ́wà mọ̀ sí rẹ̀ yẹlẹ́wà ń sọ̀rọ̀ fún wèrè kí wèrè lọ sọ fún wa kó ká má dìde.
Wọlá ìyá tó kú tó sọ yìí kò lòún kánjú sí ìyá ìgàdá èyí tí mo fẹ́ fún mi.
Wá wá, ẹ̀mí mi máa. Àbá. Ẹ jọ ẹ dì lọ, èmi sí ẹ ní.
Allah akbar. Allah akbar. Ẹ tó bá rí báyìí, ẹ̀yin jàmá wa, bí tó ṣẹlẹ̀ báyìí, kì í ṣe wípé àfẹ́ dìde, àwọn la máa kọ́kọ́ dìde, àwọn aṣe rọ́bà náà torí pé ilé ti tó lọ báyìí, ilé ti tó lọ, àfáà àbùsọ̀rí ilé ti tó lọ, rọ́bà náà ti nà fídí ni.